A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ. Ààrẹ ìjẹta Olúṣẹ́gun Ọbásanjọ́ ti kéde wípé òun ṣetán àti jẹ́rìí fún orílẹ̀-èdè lórí ẹ̀sùn jìbìtì oní $2.3 billion tí ó dìrọ̀ mọ́ Mínísítà Agbára lábẹ́ ìṣèjọba rẹ̀ Olú Agunlóyè àti iṣẹ́ àkànṣe Mambila Power. Sunrise Power àti Nàìjíríà ló ti ń forígbárí ní ọ̀dọ̀ àjọ International Chamber of Commerce (ICC) ní ìlú Paris, orílẹ̀-èdè Faransé bí ilé-iṣẹ́ yìí ṣe ṣe ẹ̀sùn àìmádéhùnṣe sí ìjọba. Sunrise Power ní òun gba iṣẹ́ àkànṣe oní bílíọ̀nù 6 dọ́là láti kọ́ kí ó sì ṣiṣẹ́ kí ó sì fi ránṣẹ́ nínú oṣù karùn-ún ọdún 2003 lábẹ́ ìṣèjọba ààrẹ ìjẹta Olúṣẹ́gun Ọbásanjọ́. Ilé-iṣẹ́ yìí ṣe ẹ̀sùn wípé ìjọba àpapọ̀ kọ̀ láti gba àdéhùn bí wọ́n ti ń béèrè fún owó ìtanràn $2.3 billion. Ilé-iṣẹ́ yìí tẹ̀síwájú wípé àwọn ti ná ọ̀pọ̀lọpọ̀ mílíọ̀nù dọ́là kí Ọbásanjọ́ tó jọ̀wọ́ iṣẹ́ àkànṣe yìí, ṣùgbọ́n nínú àwáwí ni ìjọba àpapọ̀ ti sẹ́ ẹ̀sùn jìbìtì láàárín àwọn òṣìṣẹ́ ìjọba lórí iṣẹ́ àkànṣe. Nínú lẹ́tà rẹ̀ sí agbẹjọ́rò ìjọba àpapọ̀ ní Ọbásanjọ́ ti sọ wípé òun ṣetán láti jẹ́rìí fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Olú iléeṣẹ́ agbèfọ́ba Defence Headquarters ti sọ wípé àwọn ti ṣí ìwé fún ìwádìí lórí àṣìṣe àdó olóró tí ó wáyé ní ọjọ́ 3 oṣù kejìlá ní abúlé Tudun Biri, ìpínlẹ̀ Kaduna, tí ó dẹ́mìí ènìyàn tí ó lé lọ́gọ́rùn-ún légbodò. Adarí ìròyìn fún iléeṣẹ́ agbèfọ́ba Major General Edward Buba nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú akọ̀ròyìn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lánàá ni ó ti sọ wípé ọ̀gá ológun mẹ́jọ ni wọ́n fi gbé ìgbìmọ̀ olùṣèwádìí dìde. Ìròyìn jábọ̀ wípé àwọn ará abúlé yìí ń ṣe àjọyọ̀ ayẹyẹ Mọ̀lúùdù lọ́wọ́ ní iléeṣẹ́ ológun ṣèèṣì ju àdó olóró sáàárín wọn. Bí ó tilẹ̀ jẹ́ wípé àwọn ológun gbà wípé lóòótọ́ ni àwọn ju àdó olóró, wọ́n sì tọrọ àforíjì, wọ́n ní àwọn ṣì wọ́n mú fún àwọn adàlúrú. Iléeṣẹ́ agbèfọ́ba ní àwọn yóò ṣe ìwádìí. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò ní Buba ti fìdí ẹ̀ múlẹ̀ wípé olórí ológun agbèfọ́ba General Christopher Musa ti gbé ìgbìmọ̀ dìde. Wọ́n ní káàkiri ẹkùn mẹ́fẹ̀ẹ̀fà orílẹ̀-èdè ni wọ́n ti yan ìgbìmọ̀. Ọjọ́ 8 oṣù kejìlá ni wọ́n gbé ìgbìmọ̀ yìí dìde. Láìpẹ́ àwọn yóò jábọ̀ àbájáde ìwádìí. Èyí ń wáyé bí adarí abúlé Tudun Biri ní ìjọba ìbílẹ̀ Igabi, ìpínlẹ̀ Kaduna ṣe sẹ́ àhesọ wípé àwọn ti pe ẹjọ́ oní bílíọ̀nù 33 náírà (₦33 billion) tako ìjọba àpapọ̀ ní ilé-ẹjọ́. Ohun tí a gbọ́ ni wípé ẹnìkan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Dalhatu Saliu ti pe ẹjọ́ tako ìjọba àpapọ̀ ní ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Kaduna. Ó ní òun ṣe èyí fún ìgbènijà àwọn tí ó fara kááṣá àṣìta àdó olóró. Ṣùgbọ́n adarí ìlú àti àwọn tí ọ̀rọ̀ kàn gbọ̀ngbọ̀n sẹ́ àhesọ yìí nígbà tí wọ́n ṣe àbẹ̀wò sí ilée Kashim Shettima láti lọ dúpẹ́. Wọ́n ní àwọn kò mọ nǹkan kan nípa èyí, bẹ́ẹ̀ sì ni àwọn kò rán ẹnikẹ́ni níṣẹ́. Wọ́n ní inú àwọn dùn sí gbogbo ìrànlọ́wọ́ tí àwọn ti ń rí gbà lọ́wọ́ ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ Kaduna. Adarí ní àwọn kì í ṣe oníjàngbọ̀n ènìyàn, fún ìdí èyí àwọn kò rí ìdí kankan láti pe ìjọba lẹ́jọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Lánàá ni Ààrẹ Bọ́lá Tinubu júwe ilé fún àwọn lọ́gàálọ́gàá lẹ́nu iṣẹ́ ìgbòkègbodò ọkọ̀ òfuurufú Federal Ministry of Aviation and Aerospace Development. Bákan náà ni ó kéde orúkọ àwọn tí yóò fi rọ́pò wọn. Nínú àtẹ̀jáde láti ọ̀dọ̀ amúgbálẹ́gbẹ̀ẹ́ ààrẹ lórí ìròyìn Ajuri Ngelale ni wọ́n ti ṣe àfihàn yìí lánàá ní ìlú Àbújá. Àtẹ̀jáde náà ṣàlàyé wípé ìgbésẹ̀ yìí lọ pẹ̀lú èròńgbà ààrẹ láti sọ orílẹ̀-èdè di ọgbọọgba pẹ̀lú tìgbàlódé lágbàáyé nípa ṣíṣe ìdàgbàsókè ẹ̀ka ìgbòkègbodò ọkọ̀ òfuurufú, àlàáfíà èrò ọkọ̀ àti gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn.
Nínú àtẹ̀jáde ni wọ́n ti ṣàlàyé wípé Olùdarí Federal Airports Authority (FAAN) Kabir Mohammed ti lọ rọ́ọ̀kùn nílẹ̀ bí wọ́n ti fi Ìyáàfin Olúbùnmi Kúkú rọ́pòo rẹ̀. Olùdarí Nigerian Airspace Management Agency (NAMA) Toheeb Odunowo ti gbàwé gbélé ẹ bí wọ́n ti fi Onímọ̀-ẹ̀rọ Umar Farouk rọ́pòo rẹ̀. Bákan náà lọmọ ṣorí fún Olùdarí Àgbà fún Nigerian Safety Investigation Bureau (NSIB), Olùdarí Àgbà fún Nigerian Meteorological Agency (NiMet), Gíwá Iléèwé Ẹ̀kọ́ṣẹ́mọṣẹ́ Ọkọ̀ Òfuurufú Nigerian College of Aviation Technology (NCAT). Wọ́n jáwèé gbélé ẹ̀ fún Olùdarí Àgbà Nigerian Civil Aviation Authority (NCAA), Captain Musa Nuhu, kí àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ìṣowó-ìlú kúmọkùmọ lè ráyè àti ṣe ìwádìí lórí iṣẹ́ẹ rẹ̀ nígbà tí ó wà nípò. Wọ́n wá fi Captain Chris Najomo rọ́pòo rẹ̀ gẹ́gẹ́ bí adelé adarí àgbà fún NCAA. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Àwọn adigunjalè gbìnàyá lọ́sàn-án àná ní Ìkẹ́rẹ́-Èkìtì, ìpínlẹ̀ Èkìtì, bí wọ́n ṣe ṣọṣẹ́ ní ilé-ìfowópamọ́ tí ó yọrí sí ikú ènìyàn mẹ́fà, lára wọn la ti rí òṣìṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn méjì. Ìròyìn jábọ̀ wípé àwọn adigunjalè tí wọ́n wọ aṣọ ìbòjú ya wọ ilé-ìfowópamọ́ kan lójúnà gbogboògbò bí wọ́n ti dàbọn bolẹ̀ láti rí àyè wọlé sínú ọgbà ilé-ìfowópamọ́. Àwọn tí ọ̀rọ̀ náà ṣojú wọn ṣàlàyé wípé àwọn adigunjalè yìí pínra wọn sí orígun bí wọ́n ti ń yìnbọn ní kòṣẹkòṣẹ fún bíi wákàtí kan tí wọ́n fi èyí dá ìbẹ̀rùbojo sílẹ̀ láàárín àwọn olùgbé. Àwọn mìíràn fara kááṣá àṣìta ìbọn níbi ìgbìyànjú àti sá àsálà fún ẹ̀míi wọn. Akọ̀ròyìn jábọ̀ wípé àwọn adigunjalè tí wọ́n tó 20 níye ya wọ inú ìlú láàárín aago 4 kọjá ìṣẹ́jú 15, wọ́n sì jà wọ́n lólè ní àwọn ilé-ìfowópamọ́ tí ó wà ní Odò Ọjà àti Òkè Ọ̀ṣun lẹ́ẹ̀kan náà. Gẹ́gẹ́ bí ohun tí a gbọ́, wọ́n ní àwọn adigunjalè yìí kọ́kọ́ ṣe ìkọlù sí ẹ̀ka ọ́fíìsì Àmọ̀tẹ́kùn lójúnà Ìsẹ̀ tí wọ́n sì yìnbọn fún àwọn òṣìṣẹ́ kí wọ́n tó ṣe ìkọlù sí ilé-ìfowópamọ́. Àwọn adigunjalè yìí fọ́ gíláàsì ẹnu ọ̀nà àbáwọlé ilé-ìfowópamọ́ pẹ̀lú àdó olóró dynamite kí wọ́n tó jí ẹgbẹ̀lẹ́gbẹ̀ owó lọ. Gbogbo akitiyan akọ̀ròyìn láti kàn sí agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì Sunday Abutu ni ó já sí pàbó títí di àsìkò ìkóròyìn yìí jọ. Aago rẹ̀ kò lọ bẹ́ẹ̀ ni kò fèsì sí àtẹ̀ránṣẹ́. Ṣùgbọ́n lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ní Ọ̀gọ́gà ti Ìkẹ́rẹ́-Èkìtì Ọba Adéjìmí Alágbàdo ti fi ìyàlẹ́nu rẹ̀ hàn lórí ìdigunjalè tí ó wáyé. Ó ní ó ṣeni láàánú wípé àwọn adigunjalè yìí ṣiṣẹ́ẹ wọn fún ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ́jú láì sí ìdáwọ́kọ̀ pẹ̀lú gbogbo checkpoint ọlọ́pàá àti àgọ́ ọlọ́pàá tí ó wà ní agbègbè. Ọba Alágbàdo ní òun ti bá àwọn ẹ̀ṣọ́ aláàbò sọ̀rọ̀ wípé ọwọ́ gbọdọ̀ tó gbogbo àwọn tí ó ṣiṣẹ́ láabi yìí kí wọ́n sì fi wọ́n jófin. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ọmọ ọjọ́ 9 àti ìyáa rẹ̀ ni a gbọ́ wípé wọ́n pàdánù ẹ̀míi wọn nínú ilé tí ó wó lulẹ̀ ní ìlú Àkúrẹ́, ìpínlẹ̀ Oǹdó. Ìṣẹ̀lẹ̀ yìí wáyé ní òpópónà Ayédùn ní agbègbèe Ojúnà Egbè, Àkúrẹ́. Ìròyìn jábọ̀ wípé ìjàm̀bá yìí wáyé lówùúrọ̀ kùtùkùtù àná bí táǹkì omi ṣe já lulẹ̀ tí ó sì dá ìjàm̀bá sílẹ̀. Ọmọdé jòjòló tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe ìkómọọ rẹ̀ tán kú lójú ẹsẹ̀ nígbà tí ẹ̀gbọ́n rẹ̀ ọkùnrin àti ìyá ìyáa rẹ̀ fara ṣèṣe tí ó pọ̀. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ti kó àwọn tí ó di olóògbé kúrò bí wọ́n ṣe gbé àwọn tí ó fara ṣèṣe dìgbàdìgbà re ilé ìwòsàn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Leadership tó jáde lónìí. Ìjọba ìpínlẹ̀ Zamfara ti sọ wípé àwọn yóò ṣẹjọ́ pẹ̀lú afurasí obìnrin tí ó hu ìwà àìtọ́ sí ọmọ ọkọ rẹ̀ ọmọ ọdún 12 ní ìjọba ìbílẹ̀ Tsafe. Kọmíṣánná fún ọ̀rọ̀ Obìnrin, Ọmọdé àti Ìdàgbàsókè Àwùjọ, Dókítà Nafisa Maradun ni ó sọ eléyìí nígbà tí ó ṣe àbẹ̀wò sí ọmọ ọdún 12 yìí ní Tsafe lánàá. Maradun sọ wípé wọ́n fi ẹ̀sùn kan Aisha Mustapha wípé ó yọ́ náílọ́ọ̀nù gbígbóná mọ́ ọmọ ọkọ rẹ̀ lára.
Bákan náà ni ó fi tipátipá mú kí ó mu ìtọ̀. Maradun ní ìjọba kò ní fi àyè gba irúfẹ́ ìhùwàsí bẹ́ẹ̀, lójú ẹsẹ̀ tí àwọn bá ti parí ìwádìí, afẹ̀sùnkàn yóò fojú ba ilé-ẹjọ́ kí ọmọ yìí lè gba ìdájọ́ tí ó tọ́. Maradun fi kún un wípé ìjọba ìpínlẹ̀ pẹ̀lú àjọṣepọ̀ NGO ní ìpínlẹ̀ yóò rí i dájú wípé wọ́n bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún dé ibi tí ó lápẹẹrẹ kí wọ́n sì rí i dájú wípé obìnrin yìí jìyà ẹ̀ṣẹ̀ẹ rẹ̀ bí ó bá jẹ̀bi ẹ̀sùn. Bákan náà ni ìyá tó bí ọmọ náà, Malama Maryam Muhammad, rọ ìjọba ìpínlẹ̀ àti NGO tí ọ̀rọ̀ kàn láti ràn án lọ́wọ́ gbé ìgbésẹ̀ tí ó tọ́ lórí ọ̀rọ̀ yìí bí ó ti dúpẹ́ lọ́wọ́ Kọmíṣọ́nà àti àwọn òṣìṣẹ́ NGO. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Olórin orílẹ̀-èdè Nàìjíríà Afeez Fáṣọlá tí gbogbo ènìyàn mọ̀ sí Naira Marley ti gbé ìgbésẹ̀ òfin tako òṣèrébìnrin Ìyábọ̀ Òjó lórí ìbanilórúkọjẹ́ takò ó tí ó ṣe lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Instagram. Nínú lẹ́tà tí agbẹjọ́rò Naira Marley fi ránṣẹ́ sí Òjó ni wọ́n ti ṣàlàyé ẹ̀sùn tí Òjó fi kan Naira Marley nínú oṣù kẹsàn-án wípé ó ní ìbáṣepọ̀ àfojúrí àti ti ẹ̀mí pẹ̀lú olóògbé olórin Ìléríolúwà Alọ́ba tí gbogbo ènìyàn mọ̀ sí Mohbad. Agbẹjọ́rò ní Òjó fi ẹ̀sùn kan Naira Marley wípé òun ni ó dá ìrẹ̀wẹ̀sì ọkàn sílẹ̀ fún Mohbad tí ó pè ní àbúròo rẹ̀, bí ó ti béèrè fún owó ìtanràn 500 mílíọ̀nù náírà (₦500 million) kí ó sì tún tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ níwájú gbogbo ènìyàn. Wọ́n ní kí Òjó ṣe àfihàn èyí lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ rẹ̀ Instagram àti nínú ìwé ìròyìn olójoojúmọ́ torílẹ̀-èdè. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ agbẹjọ́rò, wọ́n ní bí Ìyábọ̀ Òjó bá kọ̀ láti ṣe èyí ni yóò mú wọn gbé e re ilé-ẹjọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn àsìkò yìí kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.